A kí wa kú ojúmọ́ tí ọjọ́bọ̀ ọjọ́ kejì nínú ọdún 2025. Lẹ́ẹ̀kan sí, a sì ń kí wa pé a kú ọdún tuntun. Ọdún yìí á tù wá lára nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Bí a ti fayọ̀ bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ náà la ó fayọ̀ parí rẹ̀.
Àmín Jésù.
Ètò yìí wá láti Dáúsìsì Ọ̀ṣun. A sì ń gbàdúrà wípé ní ti ìrìn àjò tọdún yìí yóò la ipa rere nínú ayé rẹ lórúkọ Jésù.
Àmín.
Ibi kíkà wa, orin Dáfídì orí 1 láti ẹsẹ̀ 1. Àkòrí ọ̀rọ̀ wa tòní òun la pè ní ẹni ìbùkún. Ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́ jùlọ, bí a ti ń bẹ̀rẹ̀ ìrìn àjò ọdún tuntun yìí, fi ọ̀pọ̀ ìbùkún rẹ bá wa gbé.
Àmín.
Rọ̀jò ìbùkún rẹ sórí ayé wa kí a bá lè di ẹni ìbùkún ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Àmín.
Ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ṣùgbọ́n dídùn inú rẹ̀ wà nínú òfin Olúwa, àti nínú òfin rẹ̀ ni ó ń ṣe àṣàrò ní ọ̀sán àti ní òru. Yóò sì dàbí igi tí a gbìn sí etí ipa odò, tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀, ewé rẹ̀ kì yóò sì rẹ̀, àti ohunkóhun tí ó ṣe ni yóò máa ṣe déédéé. Àwọn ènìyàn búburú kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n dàbí ìyàngbò tí afẹ́fẹ́ ń fẹ́ lọ. Nítorí náà, àwọn ènìyàn búburú kì yóò dìde dúró ní ìdájọ́, bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́ṣẹ̀ kì yóò lè dúró ní àwùjọ àwọn olódodo. Nítorí Olúwa mọ ọ̀nà àwọn olódodo, ṣùgbọ́n ọ̀nà àwọn ènìyàn búburú ni yóò ṣègbé. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Àkòrí yìí ó ní pé ẹni ìbùkún. Mo wá ń gbà ọ́ níyànjú, ẹ̀yin bàbá àti màmá, arákùnrin àti arábìnrin tó ń wò mí tó sì ń gbọ́ mi. Lọ́dún yìí, gbìyànjú láti di ẹni ìbùkún. Tá a bá sì máa gbìyànjú láti di ẹni ìbùkún, ọ̀nà kan ṣoṣo ló wà. Òun náà láti rí nínú Sáàmù tí a kà fún wa yìí, Sáàmù 1. Sáàmù jẹ́ àwọn orin àti ewì ẹ̀sìn Hébérù ìgbàanì. Wọ́n a máa lò ó fún ìsìn àdáṣe tàbí ti àjùmọ̀ṣe. Ó ń sọ nípa agbára àti májẹ̀mú tí ó wà láàrin Ọlọ́run àti àwọn ènìyàn rẹ̀ láti pín èrè ìṣòdodo àti àìṣòdodo gẹ́gẹ́ bí ó ti rí. Ẹ̀kọ́ wa tí òní tàn mọ́lẹ̀ sí ìgbé ayé ẹni ìbùkún tí ó ní inú dídùn láti máa wà ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Ìgbé ayé ìkóra ẹni ní ìjánu yìí a máa pa ara rẹ̀ mọ́ kúrò nínú rírìn tàbí dídúró tàbí jíjókòó ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn aláìlérè ẹ̀dá ènìyàn. Tá bá wo ẹsẹ̀ 1, ó ní pé ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn èèyàn búburú, ìyẹn àkọ́kọ́, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, ìyẹn èkejì, àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Tá bá sì kíyèsí gbólóhùn yìí, a rí pé ó gbé ní ìpele ìpele. Àkọ́kọ́ ni pé má rìn pẹ̀lú wọn, má dúró pẹ̀lú wọn, má sì jókòó pẹ̀lú wọn. Ní ọdún 2025 yìí, rí i pé o jẹ́ ẹni ìbùkún. Ọ̀nà kan ṣoṣo tó sì wà fún ọ láti jẹ́ ẹni ìbùkún ni pé o ò gbúdọ̀ bá àwọn tí kìí ṣe ọmọ Ọlọ́run rìn. O ò gbúdọ̀ dúró pẹ̀lú wọn lọ́dún yìí, bẹ́ẹ̀ ló gbúdọ̀ jókòó pẹ̀lú wọn. Torí pé tó bá fẹ́ràn ẹ̀mí ara rẹ, ó yẹ kó o sá fún àwọn tí ọ̀rọ̀ Ọlọ́run kì wá nílọ rẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé ará nínú Olúwa, ọ̀rẹ́ mi tó ń wò wá, ọ̀nà rẹ nínú ọdún yìí jẹ́ kó bá ìfẹ́ Ọlọ́run mu. Ẹni tó bá hùwà bí Ọlọ́run, ìyẹn ló lè jẹ́ ẹni ìbùkún. Ìwà bí Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ ọ̀nà rẹ̀ ó gbọ́dọ̀ kún fún ìfẹ́, ó gbọ́dọ̀ kún fún àlàáfíà, ó gbọ́dọ̀ kún fún ìgbọràn, ó sì gbọ́dọ̀ kún fún ìsinmi nínú Ọlọ́run. Kì í ṣe ẹni tó ń jà, kì í ṣe ẹni tó ń gbọ́ yìí sọ̀hún, kì í ṣe ẹni tó ń ṣọ̀tẹ̀. Nínú ọdún yìí, jẹ́ kí ìwà rẹ kó jẹ́ ìwà tó bá ìfẹ́ Ọlọ́run mu. Ìyẹn ló fi lè di ẹni ìbùkún, torí wípé Ọlọ́run ó máa ń wo àwọn olódodo. Ọlọ́run ó máa ṣe kí ni? Ó máa ń wo àwọn olódodo. Lẹ́nu iṣẹ́ rẹ lọ́dún yìí, jẹ́ olódodo, jẹ́ olótìtọ́, kí ìmúṣẹ ìlérí àwọn ohun tọ́lọ́run ti bá ọ sọ látọjọ́ ti pẹ́ kó lè wá sí ìmúṣẹ. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ o. Ọlọ́run á ràn èmi náà lọ́wọ́ o. Ọdún tuntun la wà yìí, a gbọ́dọ̀ fi wà jọ Ọlọ́run kí Ọlọ́run kó lè bùkún fún wa, ká sì lè di ẹni ìbùkún, ká lè so èso lọ́pọ̀lọpọ̀.
Lákòótán, gẹ́gẹ́ bí ẹsẹ̀ 6 ti wí, ó ní Olúwa mọ ọ̀nà àwọn olódodo láti bùkún wọn, láti ṣojú rere fún wọn, láti mú kí ọ̀nà wọn kó yanjú kó sì yàn. Ṣùgbọ́n ọ̀nà àwọn ènìyàn búburú ni yóò ṣègbé.
Nítorí náà, kíyèsára lọ́dún yìí, má ṣe kópa, má ṣe darapọ̀, má ṣe bá wọn rẹ́, ìyẹn àwọn ẹni tó ń pè ní ẹni búburú, kó má bàa ṣègbé pẹ̀lú wọn. Gbìyànjú láti jẹ́ olódodo lọ́dún yìí, Olúwa yóò sì ràn ọ́ lọ́wọ́. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Olúwa olóore ọ̀fẹ́ jùlọ, a bẹ̀ ọ́ fún oore ọ̀fẹ́ lọ́dún yìí láti lè gbé ìgbé ayé wa ní ìwà bí Ọlọ́run, láti lè tọpasẹ̀ àpẹẹrẹ rẹ, àti kí ìgbé ayé wa kó ba lè jẹ́ ìtẹ́wọ́gbà ní iwájú rẹ lópin gbogbo. Ṣe èyí fún wa, Bàbá ọ̀run, nípasẹ̀ Jésù Kristi Olúwa wa.
Àmín.